Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé arábìnrin tí ẹ̀ ń wò yìí ti kú? Ha! Tí ẹ bá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìtàn yẹn ló yà yín o. Ṣàdédé ni arábìnrin yìí wọ fámásì ní ọ̀sán ọjọ́ kan. Bó ṣe ń wọlé báyìí náà ni ọkùnrin kan tẹ̀lé. Bọ́kùnrin ṣe ń tẹ̀lé wọ fámásì, ó sì bẹ̀rẹ̀ sí ní gbá orí rẹ̀ mọ́gìrì wàì wàì wàì. Àwọn tó wà ń bẹ̀ ń wò pẹ̀lú ìyanu wípé kí ló ń ṣẹlẹ̀. Ǹjẹ́ kí wọ́n tó súnmọ́ wọn, arákùnrin ti gbá orí ọmọ yìí mọ́ ilẹ̀ ẹlẹ̀ láìmọye ìgbà tí ẹ̀mí sì jáde lára rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn tí ń bẹ ń bẹ̀ tají, wọ́n súnmọ́ arákùnrin náà, wọ́n gbìyànjú àti lù pa. Níbi wọ́n ti ń lù lọ́wọ́ náà ni ọkùnrin kan dé, ó já ọkùnrin tí wọ́n gbà gbà lọ́wọ́ gbogbo àwọn tó fẹ́ lù pa yìí, wọ́n sì mú lọ sí ọgbà ọlọ́pàá. Ṣùgbọ́n o, ọkùnrin tó já ọkùnrin tó pa ọmọ yìí gbà kábàámọ̀ wípé òun ìbámọ̀ kóun ti fi sílẹ̀ kí wọ́n lù pa, nítorí ẹ̀hànnà ni ẹni tí òun gbà lẹ̀ lọ́wọ́ àwọn tó fẹ́ lù pa. Báwo ni ìtàn náà ṣe bẹ̀rẹ̀? Ẹ ṣáà gbé àga o, ẹ jókòó, ẹ fẹ̀yìntì, ẹ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìtàn náà. Ní ọjọ́ Monday tí ń ṣe ọjọ́ Ajé, ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2025 yìí ní ìṣẹ̀lẹ̀ ha kan ṣẹlẹ̀ ní fámásì kan tí à ń pè ní Peke Pharmacy tó wà ní agbègbè Total Roundabout ní Nsukka ní ìpínlẹ̀ Enugu. Fámásì yìí ni a gbọ́ wípé arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lovett Nyangun ti wá gba ìtọ́jú. Ara ọmọ náà ò yá, ó sì ní àwọn nǹkan tó fa àìsàn sí ara ọmọ náà. Bí ọmọ yìí ṣe ń ra oògùn lọ́wọ́ ní ọkùnrin kan tí ń ṣe ọmọ ọdún 51 pa gìrìgì wọ fámásì yìí, ó sì sún mọ́ Lovett tí à ń sọ yìí, ó sì bẹ̀rẹ̀ sí ní gbá orí rẹ̀ mọ́ ògiri mọ́ ilẹ̀ ẹlẹ̀ títí tí ọmọ náà fi dákẹ́. Arákùnrin tí à ń sọ yìí, orúkọ rẹ̀ á máa jẹ́ Emeka Emmanuel Nwangun. Arákùnrin Emeka Emmanuel jẹ́ ìkan lára àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Neighborhood Security Operative ní ìlú ńbẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí àwọn èèyàn ṣàkíyèsí bí arákùnrin ṣe ń gbá ọmọ ọdún 19 yìí lórí mọ́lẹ̀, lákọ̀ọ́kọ́ gbogbo wọn ń wò ó bá wọn lójijì, ṣùgbọ́n lójú kan náà gbogbo wọn bo Emeka Emmanuel, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní lù bíi pé kí wọ́n lù kú. Ṣùgbọ́n níbi tí wọ́n ti ń lù lọ́wọ́ ni arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Solomon Chukwudi, ó sáré wá, ó ní ẹ má pa o, ẹ lè pa, ẹ jẹ́ amúlọ́gba ọlọ́pàá. Báyìí ni wọ́n ṣe mú Emeka lọ sí Nsukka Police Station. Solomon Chukwudi kábàámọ̀ wípé òun ò jẹ́ kí àwọn èèyàn ṣe iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe fún Emeka nígbà tó gbọ́ ohun tí ó ṣe. Ní ọgbà ọlọ́pàá ń bẹ̀ níwájú DPO àti àwọn ọlọ́pàá bíi mélòó kan àti Solomon fúnra rẹ̀ tó gbà á kúrò lọ́wọ́ àwọn tó fẹ́ lù pa ní Emeka Emmanuel ti mú fóònù, ó sì sọ̀rọ̀ báyìí lórí fóònù wípé hello, mo ti rí ọmọ yẹn o, mo dẹ̀ ti pa á. Eléyìí ya gbogbo àwọn tí ń bẹ ń bẹ̀ lẹ́nu pé ah ah, irú ìkà ẹ̀dá èèyàn wo leléyìí. Solomon, ìyẹn arákùnrin tó fi ẹ̀mí rẹ̀ wéwu láti lè gba Emmanuel sílẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ lù ú pa, kó àbámọ̀ lórí pé òun gba Emmanuel sílẹ̀ lọ́wọ́ àwọn tó fẹ́ lù ú pa. Ibi tí ọ̀rọ̀ yìí ta lára dé, ohun tó kọ òun lẹ̀ ń wò yìí. Kí ni ohun tó wà fà á gangan gangan tí arákùnrin Emeka Emmanuel yìí fi pa Lovett ọmọ ọdún 19 síwájú àsìkò yìí ní ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2025 yìí? Arábìnrin Lovett tó ti dolóògbé yìí pa ọkàn rẹ̀ pọ̀, ó sì lọ sí Mabo Police Division láti lọ sọ nǹkan tí ojú rẹ̀ ti ń rí láti bí ọdún mélòó kan tó ti ń bá àbúrò ìyá rẹ̀ gbé. Àbúrò ìyá rẹ̀ òun ni Emmanuel, ẹni tá à ń sọ wípé ó lọ pa Lovett ní pharmacy. Nínú àlàyé Lovett fún àwọn ọlọ́pàá, ó ní 2019 ni òun ti ń gbé pẹ̀lú Emeka Emmanuel. Àwọn òbí òun ló ní kí òun máa bọ̀ ní ọ̀dọ̀ àbúrò ìyá òun yìí tí ń jẹ́ Emeka Emmanuel nígbà tí ìyàwó rẹ̀ kú ní ọdún 2019. Nínú àlàyé tí Lovett ṣe fún àwọn ọlọ́pàá, ó ní ọmọ ọdún 13 ni òun wà ní 2019 nígbà náà lọ́hùn tí òun wá ń gbé pẹ̀lú àbúrò ìyá òun. Lovett ṣàlàyé síwájú wípé àti ìgbà tí òun ti kó dé ọ̀dọ̀ àbúrò ìyá òun tí ń ṣe Emeka Emmanuel ni arákùnrin ti bẹ̀rẹ̀ sí ní fi ohun tí ó yẹ kí ojú àgbàlagbà máa rí fi ojú òun rí, léyìí tó jẹ́ wípé ó ti ń fi ipá bá òun lò pọ̀ láti ìgbà tí òun ti débẹ̀. Àwọn ọlọ́pàá béèrè lọ́wọ́ Lovett wípé kí ni ìdí tí kò ti wá fi ẹjọ́ sùn láti 2019 tí ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹ̀. Lovett sọ kó tó di pé ó dolóògbé nínú àwọn ohun tí wọ́n ká sílẹ̀ wípé gbogbo ìgbà ni arákùnrin Emeka Emmanuel máa ń dúnkokò mọ́ òun wípé tí òun bá sọ, òun á pa òun, ṣebí òun kúkú tiẹ̀ ní ìbọn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló ti fi ìbọn dúnkokò mọ́ òun tí ìbẹ̀rùbojo yóò sì lè jẹ́ kóun bẹ́ẹ̀ nìkankan sọ. Lẹ́yìn gbogbo àlàyé Lovett fún ìgbà àkọ́kọ́ tó sọ ọ̀rọ̀ yìí síta, àwọn ọlọ́pàá fún un ní ìwé tí à ń pè ní medical examination form. Lẹ́yìn náà wọ́n pe àwọn ẹbí rẹ̀ àti Emeka Emmanuel fúnra rẹ̀. Àwọn ẹbí dé, ara ń ta wọ́n lọ́tùn lósì. Àwọn ọlọ́pàá mú Emeka Emmanuel wọnú ilé fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu bí Emeka Emmanuel ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó ní kó má bínú, ó jẹ́wọ́ wípé lára àwọn nǹkan tí Lovett sọ yìí bẹ́ẹ̀ ni, ó sì bẹ̀bẹ̀ wípé èṣù ni ó, kí wọ́n dáríjì òun. Nígbà tí àwọn ẹbí rí bí Emeka ṣe ń bẹ̀ẹ̀bẹ̀ yìí, gbogbo wọn bá forí korí pé ha, ẹ wo á da Ká má ní à ń gbé lọ kóòtù o, nítorí ọ̀rọ̀ ẹbí wa rèé o. Bóyá ohun tá a gbọ́dọ̀ ṣe ni wípé ká mú Lovette lọ síbi tó máa ti lọ wẹ orí rẹ̀ mọ́, nítorí èèwọ̀ ńlá ni ohun tó ṣẹlẹ̀ láàrin Lovette àti Emeka yìí. Ṣe ibi tí àwọn ẹbí ti bà nǹkan jẹ́ rèé o, ibi tí wọ́n ti bà nǹkan jẹ́ rèé, bí ọmọ yìí bá má kú o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Lẹ́yìn tí wọ́n ṣe gbogbo eléyìí tán, tí Emeka ti bẹ̀ gbogbo wọn pé kó má bínú, ó kó àwọn ẹrù Lovette, ó kó fún wọn. Lẹ́yìn náà, àwọn ẹbí pawọ́pọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọ́jú Lovette. Ó ní fámásì kan tó ti ní kó máa gba oògùn, tó ti ń ṣe ìtọ́jú fún. Wọ́n sì ti ní wọ́n mú lọ síbi tí wọ́n ti ní àwọn fẹ́ fọ orí fún, láì mọ̀ wípé Emeka Emmanuel, ọmọ àlè inú ẹbí tó yẹ kí gbogbo ẹbí fọwọ́sowọ́pọ̀ kí wọ́n tì síta, kíjọba pa tàbí kí wọ́n fi jófin ni. Ẹ máa gbọ́rọ̀ lọ. Ṣé mọ̀ wípé ọjọ́ Friday tí ń ṣe ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2025 yìí ni ọjọ́ tí a sọ wípé Emeka Emmanuel ń bẹ̀ ní ọgbà ọlọ́pàá wípé kó jọ̀ọ́, táwọn ẹbí náà sọ fún àwọn ọlọ́pàá wípé ẹ fi case sílẹ̀, ẹ a máa fi lé lọ tó àṣẹjọ́ ọjọ́ Friday. Ǹjẹ́ ẹjọ́ mọ̀ wípé ńgbà tó di ọjọ́ Monday, ìyẹn ọjọ́ 1 oṣù kejìlá ọdún tí a wà nínú rẹ̀ yìí, òní tí mò ń ṣe fọ́nrán yìí jẹ́ ọjọ́ 7 oṣù kejìlá ọdún 2025, ó jẹ́ ọjọ́ 6 sẹ́yìn. Ọjọ́ náà lọmọ yẹn lọ sí pharmacy tí a sọ pé wà níbi roundabout tó lọ gba oògùn, tí Emeka wọlé tó sì pa ọmọ yẹn ní ọjọ́ yẹn, ní ọjọ́ Monday. Ẹ̀bẹ̀ tó ń bẹ̀ níjọ́ Friday yẹn, ṣe rí pé ẹ̀bẹ̀ fẹ̀jẹ̀ sínú tutọ́ fún síta ló ṣe. Ìbá jẹ́ pé àwọn ẹbí ti ní là nǹkan tó ṣe iṣẹ́ ah, o gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́, bóyá ọmọ Lovette yóò bá ṣì wà láyé. Ṣùgbọ́n ọ̀rọ̀ pé àfẹ́ kókó ẹbí ó já o, àfẹ́ kókó ẹbí ó já o, tí àwọn ẹbí Lovette ṣe, òun ló pẹ̀lú tí ikú ọmọ yìí fi yá ní kíákíá. Ó wá jẹ́ ohun ìbanilọ́kànjẹ́ gidi gan wípé nígbà tí Lovette wá kú ní gbogbo ẹbí wa ní nígbà o, ó gbọ́dọ̀ fi ilé ẹjọ́ o. Ṣẹ̀rí àwọn ẹbí, ṣé bí burúkú ni kí n pè wọ́n nàbí irú ẹbí wo? Ìgbà yẹn gan làwọn ọlọ́pàá náà wá dìde pé wọ́n wá bẹ̀rẹ̀ ìwádìí lórí pé irú ọkùnrin wo ni arákùnrin yìí, irú èèyàn wo gan ni. Ibẹ̀ ni àṣírí ńlá wá ti tú. Ǹjẹ́ mọ̀ wípé arákùnrin Emeka Emmanuel yìí, iṣẹ́ olè àti àwọn tí máa ń jí èèyàn gbé ló ti ń ṣe káàkiri tẹ́lẹ̀ rí síwájú kó tó wá darapọ̀ mọ́ Neighborhood Security Operative. Lára àwọn ohun ìyanu tí ìwádìí àwọn ọlọ́pàá fi wọ́n nípa Emeka Emmanuel náà ni wípé ní 2012 wọ́n ti mú un rí nílùú Èkó, níbi tí wọ́n ti mú un fún ẹ̀sùn àjínigbé. Nígbà yẹn, arákùnrin Emeka Emmanuel burúkú ìkà ẹ̀dá yìí, ó jẹ́ dẹ́rẹ́bà fún Fọlárìn Coker tó jẹ́ former aide fún gómìnà àná Babátúndé Fáṣọlá. Oṣù kan tí Emeka Emmanuel yìí dé ilé Coker, ìyẹn a sọ síwájú wípé ó jẹ́ aide fún former governor, ọjọ́ tó pé oṣù kan tí ń ṣe dẹ́rẹ́bà nínú ilé náà ló jí àwọn ọmọ rẹ̀ gbé lọ. Ǹjẹ́ báwo ló ṣe rí i ṣe? Wọ́n ní tó bá ti fẹ́ lọ gbé àwọn ọmọ, ó ní arábìnrin kan náà tí ń ṣiṣẹ́ nínú ilé Coker yìí tí mo ń tẹ̀lé lọ gbé àwọn ọmọ. Wọ́n ní Emeka Emmanuel ọ̀daràn tí ẹ̀ ń wojú rẹ̀ yìí sọ fún arábìnrin yẹn wípé kó lọ ra nǹkan kan, kó sáré bá òun ra nǹkan kan wá. Nìyẹn bá bọ́lẹ̀ nu mọ́tò. Bí yẹn ṣe ń bọ́lẹ̀ nu mọ́tò báyìí ni Emeka Emmanuel ṣe gbé àwọn ọmọ náà, ó di Mile 2. Láti Mile 2, òun ni arábìnrin kan tó jẹ́ àfẹ́sọ́nà rẹ̀ tí ń jẹ́ Patricia, àwọn méjèèjì wọ́n gbé ọkọ̀ kalẹ̀ ló bá mórílé Ghana. Bó ṣe wọ mọ́tò rèé tó gba ọ̀nà Ghana lọ pẹ̀lú ọmọ tí wọ́n jí. Ìwádìí àwọn ọlọ́pàá tó fi wọ́n wípé ní ọdún 2009, arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Iman Edozie, ó san mílíọ̀nù lọ́nà 21 fún Emeka láti lè yọ̀ǹda àwọn ọmọ rẹ̀ tó jí gbé. Ọgbọ́n tó lò fi wọ ilé arákùnrin náà ni láti wá iṣẹ́ dẹ́rẹ́bà. Tó bá ti wá gbà fún iṣẹ́ dẹ́rẹ́bà, yóò wá ọjọ́ kan tí kò sí ẹnìkan nílé, yóò sì jí àwọn ọmọ gbé. Ó tún ní arábìnrin kan náà tí ń gbé ní Magodo tí Emeka lọ ṣiṣẹ́ gẹ́gẹ́ bíi dẹ́rẹ́bà nílé rẹ̀ tó sì jí ọmọ rẹ̀ gbé lọ. Arábìnrin náà san mílíọ̀nù 2.5 kó tó di pé Emeka yọ̀ǹda ọmọ rẹ̀. Báyìí ni wọ́n ṣe máa ń ṣe é. Tí wọ́n bá ti jí ọmọ gbé, tí wọ́n ti gba ransom, tí wọ́n ti gbé ọmọ náà kalẹ̀, yóò lọ sí Ghana láti lọ jẹ̀gbádùn owó burúkú, owó ẹ̀jẹ̀ tó gbà. Lẹ́yìn náà, yóò tún padà wá sí Nàìjíríà, á tún wá ṣe ìmíì, yóò tún padà sọ́hùn. Bó ṣe ti ń ṣe rèé o. Kẹ̀kẹ́ ọ̀rọ̀ tí ìwádìí àwọn ọlọ́pàá tú sílẹ̀ lórí ọ̀rọ̀ Emeka Emmanuel kéré o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní ọdún 2000, gbọ́nmi sí omi òtó kan wáyé láàrin Emeka Emmanuel pẹ̀lú àfẹ́sọ́nà rẹ̀ nígbà náà lọ́hùn-ún? Emeka Emmanuel sì mú ọ̀bẹ, ó sì gún arábìnrin náà pa ní ìjọba ìbílẹ̀ Nsukka ní ìpínlẹ̀ Enugu. Nítorí arábìnrin sọ fún wípé òun ò lè fẹ́. Bí arákùnrin Emeka Emmanuel ṣe parí iṣẹ́ ńlá ibi rẹ̀ tó gún arábìnrin pa tán, ó gbéra, ó dìlú Èkó. Bó ṣe wá délùú Èkó, iṣẹ́ aṣọ́de ló kọ́kọ́ gbà, ìyẹn security job. Bó ṣe gbà tán, kò tí ì pé ọjọ́ mélòó tó bá ọ̀gá rẹ̀ ṣiṣẹ́ ló bá gbé ọwọ́ ọ̀gá rẹ̀ jápa ₦750,000. Ìlú Accra ní Ghana ló sá lọ. Lẹ́yìn olè tó kọ́kọ́ ja ọ̀gá rẹ̀ ní year 2000 yìí, Emeka wá di olè gidi. Ohun tó wá ń ṣe ni wípé yóò béèrè fún iṣẹ́ lọ́wọ́ àwọn employment agencies, yóò mú passport míì tó bá lọ sí tó ti ya fọ́tò, yóò jí passport àwọn èèyàn. Ìyẹn ló máa fi máa apply ní online fún àwọn employment agency. Tó bá dẹ̀ ti sọ pé ó yá o, iṣẹ́ tí wà mí báyìí, lọ sí báyìí.
Òun fúnra ẹ̀ ni yóò lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀nà tí Emeka ń gbà láti máa rí gbogbo àwọn tó ti jà lólè, tó ti jí ọmọ wọn tí a sọ síwájú rèé. Nígbà tó di year 2012, ọwọ́ pálábá rẹ̀ ségi, àwọn ọlọ́pàá gbá a mú, ó sì jẹ́wọ́ oríṣiríṣi gbogbo ohun tí a ti sọ síwájú pé òun ti ṣe. Nínú ọ̀rọ̀ Emeka Emmanuel nígbà náà lọ́hùn, ó ní inú òun tiẹ̀ dùn wípé wọ́n rí òun mú, nítorí bóun ṣe ń sá káàkiri pàápàá ní òun ò gbé mọ́. Ó sì ṣe bí aláàánú. Wọ́n gbé lọ ilé ẹjọ́ ńgbà náà o, wọ́n sì dá ẹjọ́ fún un kó lọ sí ẹ̀wọ̀n. Ṣùgbọ́n bákan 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 tí àárín èèyàn yẹn nìkan kan, Emeka padà jáde. Bó ṣe wá jáde, kò sẹ́ni tó yé o. Ṣe ti rí ewu ká máa jẹ́ káwọn èèyàn bí àwọn criminal máa padà sí society? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ṣebí kó tó di pé Emeka Emmanuel jáde bákan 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 lẹ́wọ̀n tá a sọ síwájú, ó ti lo ọdún mélòó kan ní ẹ̀wọ̀n. Nígbà tó jáde o, abúlé wọn ní Nsukka ní Enugu ló kọrí lé o. Ibẹ̀ ló tún wá ti wá lọ ṣe iṣẹ́ ńlá bíi eléyìí tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ti Loveth yìí tó jẹ́ ẹbí rẹ̀. Ní báyìí o, àwọn ọlọ́pàá láti Nsukka Upper Division pẹ̀lú àtìlẹ́yìn àwọn Neighborhood Watch Group, wọ́n ti wá sowọ́ papọ̀ báyìí nígbà tí àṣírí ńlá yìí ti tú láti rí wípé eléyìí ni àṣemọ́ rẹ̀. Gbogbo ohun tó ti wù pátá ni yóò jẹ̀yà rẹ̀. Wọ́n sì ti gbé òkú Loveth lọ sí mọ́ṣúárì. Ó mà ṣe o. Commissioner of Police CP Mamman Yewa ti fi yé gbogbo àwọn èèyàn wípé ah, ohun burúkú gbà ni arákùnrin Emeka Emmanuel ṣe. Ó sì fi tó àwọn aráàlú létí pé ẹ má ṣèyọnu, eléyìí tó ṣe, a ó rí wípé ó jẹ ìyà rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ah, nǹkan kan o. Ẹ rí wípé ìtàn igi àwọn ẹbí Loveth pẹ̀lú ẹni tó ṣe ikú òjijì pa ọmọ yìí o, ọmọ tó ṣì wà láyé ní oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí o. Ọjọ́ 1 oṣù yìí tá a wà yìí ni ọmọ ìjáde láyé o, tó sì jẹ́ ọjọ́ 7 sẹ́yìn. Ó pé ọjọ́ 7 ní òní, ọjọ́ 7 oṣù kejìlá ọdún 2025 táwọn fi fọ́nrán ìránṣẹ́. Ẹ dákun, ẹ̀yin èèyàn, tí ẹ bá ní èèyàn nínú ẹbí yín àbí ẹ gbọ́ nípa ẹnìkan tó hu ìwà bàjẹ́ kan, ẹ má bò ó. Bí ẹ bá bò ó, bí ìgbà téèyàn bo àdó olóró mọ́lé ni o, ní ọjọ́ kan yóò dùn gbàm. Tí ẹ bá nífẹ̀ẹ́ sí àwọn ìtàn tá a fi ránṣẹ́, ẹ dákun, ẹ subscribe sábàlá Yorùbá Dùn Tó, kí ẹ support wa pẹ̀lú stars, kẹ máa love, kẹ máa like, kẹ máa share. Ẹ̀yin làwọn máa bá o, àwa lẹ́wọ̀n máa rí. Bí ọ̀rọ̀ náà bá ṣe ń lọ, a ó fi máa tó yín létí. Ẹ tẹ notification yín kẹ́ ẹ lè máa rí àwọn ohun tá a bá fi ránṣẹ́. Ẹ ṣé o, a nífẹ̀ẹ́ yín.